Ọ̀yá.
Ọpẹ́, ìyìn àti ògo ni fún Ọlọ́run alààyè pé ó tún mú wa rí ọjọ́ òní, òní lọ́jọ́ Ajé, ọjọ́ 27 oṣù kẹta ọdún 2023. A kí gbogbo wa káàbọ̀ sí àkókò Orísun ojoojúmọ́. Mo gbàdúrà pé Ọlọ́run àánú yóò fi àánú ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run ìyanu, a dúpẹ́ fún ẹ̀mí rẹ tó ń bá wa rìnrìn àjò lójoojúmọ́. Bí a ti ń lọ sínú ọ̀rọ̀ rẹ, fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Ẹ̀mí Ọlọ́run alààyè tí ó ń gbé ìjọ rẹ dúró, jẹ́ kí ẹ̀mí rẹ kó bá wa ṣiṣẹ́ lónìí àti ní gbogbo ọjọ́ ayé wa gbogbo, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run tí òní ní ẹ̀mí kan náà, ẹ̀mí kan náà. Ibi kíkà ni a rí nínú Kọ́ríńtì kínní orí 12, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 12.
Nítorí gẹ́gẹ́ bí ara ti jẹ́ ọ̀kan, tí ó sì ní ẹ̀yà púpọ̀, ṣùgbọ́n tí gbogbo ẹ̀yà ara tí í ṣe púpọ̀ jẹ́ ara kan, bẹ́ẹ̀ sì ni Kristi pẹ̀lú. Nítorí pé nínú ẹ̀mí kan lé a ti baptisí gbogbo wa sínú ara kan, ìbáà ṣe Júù tàbí Hélénì, ìbáà ṣe ẹrú tàbí òmìnira, a sì ti mú gbogbo wa mu nínú ẹ̀mí kan. Nítorí pé ara kì í ṣe ẹ̀yà kan bí kò ṣe púpọ̀. Bí ẹsẹ̀ bá wí pé, nítorí èmi kì í ṣe ọwọ́, èmi kì í ṣe ti ara, èyí kò wí pé kì í ṣe ti ara. Bí etí bá sì wí pé, nítorí èmi kì í ṣe ojú, èmi kì í ṣe ti ara, èyí kò wí pé kì í ṣe ti ara. Bí gbogbo ara bá jẹ́ ojú, níbo ni ìgbọràn ìbá gbé wá? Bí gbogbo ara bá sì jẹ́ ìgbọràn, níbo ni ìgbóòórùn ìbá gbé wá? Ṣùgbọ́n ní ìsinyìí Ọlọ́run ti fi àwọn ẹ̀yà sínú ara olúkúlùkù wọn gẹ́gẹ́ bí ó ti wù ú. Bí gbogbo wọn bá sì jẹ́ ẹ̀yà kan, níbo ni ara ìbá gbé wá? Ṣùgbọ́n nísinsìnyí wọ́n jẹ́ ẹ̀yà púpọ̀, ṣùgbọ́n ara kan. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Ní ibi tí a kà ní òwúrọ̀ yìí, Paul Apostoli, ó jẹ́ ajíhìnrere, òun ni ó kọ sí ìjọ Ọlọ́run kí ìjọ náà kó lè dàgbà. Ìjọ Kọ́ríńtì ni a kọ ẹ̀písítélì yìí sí, àti fún ẹ̀kọ́ pàtàkì fún ìjọ ti tòní, nítorí pé gbogbo wa jẹ́ ara kan nípa ẹ̀mí kan. Nítorí náà gbogbo wa ni a jẹ́ ẹ̀yà ara Kristi lẹ́yìn tí a bá ti di àtúnbí. Níwọ̀n ìgbà tí ènìyàn jẹ́ ẹran ara, a lè kà á gẹ́gẹ́ bí ẹni tí ó wà nínú Kristi. Ṣùgbọ́n nígbà tó bá jọ̀wọ́ ayé rẹ̀ fún Jésù, ó dájú pé ó ti wà lára ẹ̀yà ara Kristi. Nítorí náà bí gbogbo wa bá ní ẹ̀mí kan náà nínú wa, ohun tí yóò ní ipa lórí ìhùwàsí wa ní ìpele jíjọ̀wọ́ ara wa fún ẹ̀mí Ọlọ́run tí ó wà nínú ayé wa. Ìtumọ̀ rẹ̀ ni wípé tí ènìyàn bá ti di àtúnbí, ẹ̀mí tó ń gbé nínú mi, tó ń gbé nínú wọn, tó ń gbé nínú wa á máa ṣiṣẹ́ kan náà. Kò ní sí ìtakò láàrin ara wa. Bó tilẹ̀ jẹ́ pé bí a ṣe ń wò kan ó lè yàtọ̀, síbẹ̀ ẹ̀mí Ọlọ́run tó wà nínú ayé wa yóò máa ṣiṣẹ́ kan náà. Ẹ̀yà ara tí a fojú rí kọ̀ọ̀kan ṣe pàtàkì. Ẹ̀yà ara wa bí etí, bí imú, bí ẹnu, ó ní iṣẹ́ pàtàkì tó ń ṣe ní àgọ́ ara wa. Ẹ̀yà ara kan kò lè dáṣẹ́ ṣe láì ṣe pé ó fọwọ́sowọ́pọ̀. Bí ẹnu bá ṣèpinnu pé ẹnu nìkan ló ń jẹun, a máa rí i pé ẹnu ò jẹun lónìí, a rí i pé lẹ́yìn òrẹ́yìn apá ò ní lè ṣiṣẹ́, ẹsẹ̀ ò ní lè ṣiṣẹ́, torí pé kí ni ẹnu tí oúnjẹ ń gbà wọlé, gbogbo ara ló ń ṣe àǹfààní fún. Ní àgọ́ ara Kristi, oríṣiríṣi ẹ̀bùn ló wà ńbẹ̀: ẹ̀bùn ìsọtẹ́lẹ̀, ẹ̀bùn ìmọ̀, ẹ̀bùn ọgbọ́n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Síbẹ̀ ẹ̀bùn kan kò ga jù kan lọ. Gbogbo ẹ̀bùn pátápátá ló ṣe pàtàkì nínú ìjọ Ọlọ́run. So èèyàn kan kò gbọdọ̀ ríra rẹ̀ bí ìgbà tó yẹ pé òun ló dára ju àwọn ẹ̀bùn mìíràn lọ. Yàtọ̀ sí yẹn, a gbọdọ̀ máa fi igagbága wípé torí ẹ̀bùn mi, mo ní ẹ̀bùn àsọtẹ́lẹ̀, ẹni yìí kò ní, èmi ló dára ju ìyókù lọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ láàrin wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Tí ènìyàn bá ní ẹ̀bùn, àwọn ẹ̀bùn ẹ̀mí, àwọn àǹfààní wo ló lè ṣe fún ìjọ Ọlọ́run sà?
Bí a bá ní ẹ̀bùn ẹ̀mí léyìí tí Ọlọ́run yọ̀ǹda fún olúkúlùkù wa, a ó rí i pé ẹ̀bùn ẹ̀mí wà fún ìmúdàgbàsókè ara Kristi. À ń lo ẹ̀bùn ẹ̀mí láti fi mú ìjọ dúró, ká fi ẹsẹ̀ olúkúlùkù gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú ìjọ ká fi múlẹ̀. Ẹ̀bùn ẹ̀mí ó ń ràn wá lọ́wọ́ láti lè mú ìfẹ́ Ọlọ́run ṣẹ, ká má bàa mú ìfẹ́ ti ara wa ṣẹ. A nílò ẹ̀bùn ẹ̀mí. A ò yẹ kò yẹ kí olúkúlùkù ènìyàn tó pera ẹ̀ ní onígbàgbọ́ tàbí ọmọlẹ́yìn Kristi kó wà láì ní ẹ̀bùn ẹ̀mí. Èyí ni ó ràn wá lọ́wọ́, èyí ni ó jẹ́ ká jẹ́ ọmọ ẹ̀yìn tòótọ́. Ọlọ́run sì fi fún olúkúlùkù wa láti ṣe kíni, láti lè mú kí iṣẹ́ ìrere kó tẹ̀síwájú.
Ẹ ṣe. Yàtọ̀ sí yẹ, ìdàgbàsókè àti ìtẹ̀síwájú ní ẹ̀bùn ẹ̀mí máa ń farahàn nínú ìjọ Ọlọ́run. Gẹ́gẹ́ bí olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní wákàtí yìí, ǹjẹ́ ò ń fi àyè gba ẹ̀mí Ọlọ́run bí nínú ayé rẹ? Ẹ̀bùn tó níyẹ kì í ṣe fún ara rẹ nìkan. O ò nílò láti tà á. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ọ̀fẹ́ ni a fi fúnni, ọ̀fẹ́ ni a gbọ́dọ̀ fi fẹ́lòmíì. So nígbà tí a bá ní ẹ̀bùn ẹ̀mí yìí, a gbọ́dọ̀ rí i pé a lò ó fún ìdàgbàsókè ìjọ Ọlọ́run. Ìgbà yẹn ni ìjọ Ọlọ́run yóò máa gbòòrò sí, tí ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí ó sì máa wá sínú ìjọ Ọlọ́run.
Síwájú sí i, bí a ṣe ń wo ẹ̀mí kan náà yìí gẹ́gẹ́ bí àkòrí wa, a ó rí i pé ọwọ́, ojú, etí, ẹsẹ̀, imú, kí ni ẹ̀mí kan náà ló wà nínú ara tá à ń ṣe fún? Ohun gbogbo, ohunkóhun tá a ní ká jẹ́ níwájú Ọlọ́run, Jésù Kristi là ń ṣe iṣẹ́ fún.
Ẹ ṣé. A gbọ́dọ̀ fi àyè gba ẹ̀mí yìí nínú ọkàn wa. Bí a ṣe ń jáde lọ láàárọ̀ yìí, ǹjẹ́ o fi àyè gba ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí kan náà tó wà nínú wa tó fi mú wa bá ọ sọ̀rọ̀ Ọlọ́run? Ǹjẹ́ o fàyè gbà á? Fàyè gba ẹ̀mí kan náà nínú ayé àwọn onígbàgbọ́ tó yí ọ ká, nínú ilé rẹ, níbi iṣẹ́ rẹ. Mo dẹ̀ gbàdúrà pé bí a ṣe ń ṣe bẹ́ẹ̀, ìjọ Ọlọ́run yóò máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa Ọlọ́run, ràn wá lọ́wọ́ kí a lè fi ìjólótìítọ́ lo àwọn ẹ̀bùn tí ẹ fi fún wa, kí ẹ sì mú ìjọ rẹ láti máa tẹ̀síwájú lẹ́yìn òrẹyìn nígbà tí a ó fi ilé ayé yìí sílẹ̀, ká wá yẹ láti lè bá ọ jọba níkẹyìn. A dúpẹ́ nítorí pé ẹ ti gbọ́.
Ṣé Ọlọ́run.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A fẹ́ rán wa létí, olùgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, pé kí a fi fọ́nrán yìí ránṣẹ́ sí YouTube, sí gbogbo ibi tí a ti ń ránṣẹ́ sí, kí àwọn ẹlòmíràn kí wọ́n bá lè jẹ́ alábàápín nínú àwọn ìbùkún tá à ń rí gbà. Mo dẹ̀ gbàdúrà pé bí a ṣe ń ṣe bẹ́ẹ̀, Olúwa nínú àánú rẹ̀ yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ fún ọjọ́ òní òun ni pé ohun tí máa ń ṣini lọ́nà kò ní fọ̀ sí ọ.
Àmín.
Àánú Ọlọ́run yóò jọba lórí ayé rẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.